Hunter, oh, the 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 hunter, yeah.
The hunter, oh, the hunter, eh, the hunter, oh, the hunter, oh, the hunter, oh, the hunter, eh, the hunter, oh, the hunter, yeah.
Kí ni bẹ́ẹ̀ ní pé tí ń dún mọ̀wúrú mọ̀wúrú, money, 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 money. Tó bá fẹ́ panijẹ, kó kúkú panijẹ, bí ó sì panijẹ, kó má ṣe panijẹ, kó yẹ dún, kó yẹ dún, kó yẹ dún mọ̀wúrú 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 mọ̀wúrú, money mọ̀wó, yeah. Ah, yeah.
The hunter, oh,
Who is the hunter?
The hunter,
Who is the hunter?
The hunter, oh, the hunter, oh, the hunter, eh.
Ọmọ àdàlẹ́yà, ọmọ Ádámù ẹ̀rọ ṣe nílé ayé táwa yìí ó.
Táyé, iṣẹ́ kí ló ṣe fóònù ẹ?
Mo pé bá ṣiṣẹ́ bẹ́ẹ̀ máa ń pa ni mo ti pa oṣù sí báàgì.
Oh, I see. Anyway, editor sọ pé kò yọjú sáwọn làwọn fẹ́ rí.
Ṣé kò sí?
Ó dà pé problem ti wà.
Problem?
Problem ńlá gan.
Ọ̀gá, kí ló rí ìṣẹ̀lẹ̀ wọn náà?
Lórí news ta break lórí health Mr. Akẹ́rẹ́, òun ló fa gbogbo wàhálà tó wà lẹ́yìn.
Lọ́tọ̀ ọ̀gá, mo ní fact. Ẹ máa gbé mi kàn déédéé kàn give report lórí ẹ̀ news kankan àbí kìíní kan láì pé bí mo dig deep, mo ṣe findings ni. Ṣe rí woman yẹn, ó ní private hospital kan tó ń lò tí òun sí gbogbo yẹn. Ibẹ̀ ni mo ti find out pé ó ní terminal ailment tó yẹ pé ó lo àìrú ẹ̀ mọ́ lórí ilẹ̀ ayé ọdún 2. Mo dẹ̀ fura pé àwọn party leaders kankan mọ̀ tí ó bá ṣe gbọ́n tí woman bá tiẹ̀ jẹ́ kán mọ̀, àwọn ti mọ̀. Wọ́n mọ̀ fẹ́ tí woman yẹn gba governorship seat yẹn. Tó bá ti wá wà ń bẹ̀ tán, ṣe abẹ́kùnrin ọdún 2 lọ, kò lè cover 4 years ní term kan, so wọ́n wá lo tó máa deputize ẹ̀ kí yẹn wọlé as governor. So ẹni ló máa carry 2 years tó kù, wọ́n lè fi rán mi tó That is it.
bá ti kú. Deputy ló máa wá.
Ẹ dẹ̀ wọ́n pé máa tó fi ń tán lò pẹ̀lú máa yí ìwẹ́ ò dáa. Woman yìí ló sì ń jẹ́ kó máa sọ pé wọ́n recognize party yẹn. Woman yẹn làwọn èèyàn ń tẹ̀lé, kò ṣe party yẹn ló ń tẹ̀lé, tó pé ìwà woman yẹn dá, ìwà woman yẹn máa dà wọ́n. So ẹ lè mọ̀ pé kí ni ó yẹ káwọn èèyàn mọ̀, ó yẹ káwọn èèyàn mọ̀. Ṣé ó yẹ kó fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn kó lè rí ṣe bẹ́ẹ̀ nínú tó ló bá tó níjòyè, tí ó yẹ kó bí yá ọ̀dẹ̀ ni wá, tí ó yẹ kó bí yá nílà káyè, kí la wá wà fún bẹ́ẹ̀? Kí what is our job ẹ̀ tá a bá ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn káyé káwọn èèyàn mọ̀?
Ìwọ ni màá bá rí báyìí sí o ní láti wà very very careful. Hello? Hello, sir. Sir? Ah, okay. Tóyè ò sí around báyìí, sir. Okay, sir. All right, sir. Tóyè, ọ̀gá ló pè é. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń bẹ̀ sọ, o ní láti wà very very careful, extraordinary careful. Report to give yẹn, ó wà very very okay.
Ṣé gan, editor.
Ọlọ́run akọ ẹ̀ mọ̀ ṣe.
Ṣe.
Mommy.
Yes, then.
Mo ti ń pe doctor láti ẹ̀kọ́, wọn ò pick.
Really?
Yes.
Kò lè pick call. Ó ti gbà bọ̀dì now. Yeah. Ó ti gbà bọ̀dì because he knows what is on ground. And I'm not happy. Mi ò mọ reason tẹ́ bá ṣe mọ̀ pé mo ní health issues. Then you bring me out to come and serve my country when you know I'm not too sound for that. Why don't you just leave me alone when you know my health issues? You should leave me alone and let me be with my family and live my life with my family and enjoy myself instead of putting me on the rope and make me to start jumping on a tiny rope.
It's all right. It's all right. Tí n bá lọ́rọ̀ yìí náà ṣe mí ní kàyéfì, irọ́ mo pa.
Kàyéfì yẹn á pa yín tẹ́ ẹ̀ bá mọ̀ pa.
Tí yín ni mò ń ṣe o, Ọlọ́run ò ní ṣe yín ní àbíkú àgbà. This is insidious on the part of the party. Ṣé bí mi máa deputize yín? So kó dáa fún yín, kó dáa fún gbogbo ẹgbẹ́ ni mò ń ṣe.
Kó dáa fún ara yín, kó dáa fún ẹlẹ́dàá ìwọ ló ń ṣe. Did we not see the time of Yaradua and Jonathan?
Nǹkan kan náà làkójọ.
So why will you put me as a playing bat in front?
Ìyá Ìyáàfin, ó dájá ṣe báyìí.
And you come and sit later. Ìyá ẹ̀ wo làfin?
Kó lè dá náà ní gbogbo wa ní bá káàkiri. Àmọ́ mo fẹ́ fi dá yín lójú, ibi tẹ́ bá ń lọ lèmi náà ń lọ. Ọlọ́run yín, Ọlọ́run mi ni. Bẹ́ẹ̀ bá ní akẹ́rù wá bí ká máa gba oko abúlé lọ, à ń lọ náà nìyẹn. My loyalty is important to me. Mi ò kí n fi ń ṣeré.
Ó ti gbogbo ọ̀rọ̀ yìí ò lè tó yìí. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹgbẹ́ náà ò dákẹ́. Àwọn náà ti ń gbé ìgbésẹ̀ lórí pé bí gbogbo ẹ̀ ṣe máa lé tó tó máa dáa. Ẹ fọkàn yín balẹ̀.
No, but ṣé ní gbogbo nǹkan tí ẹ̀ ń sọ yẹn kò ní mìíràn. Because èèyàn tí èèyàn fẹ́ fi gbogbo strength, health ẹ̀, ta fẹ́ fi manage, ẹ̀yin ta fẹ́ govern lé lórí, ta fẹ́ manage yín. Èkú wẹ́rẹ́wẹ́rẹ́ jẹ́lé ní the whole of you people. At the end of the day, we will tell you, you will know the truth. Instead of the truth to set you free, it set you to stomach infrastructure.
Ẹ ó dà, ó dà.
Wọ́n ti dìrẹ́sì kékeré lé yín lọ́wọ́, ẹ ti lọ ti pé 500, ẹ ti sọ̀rọ̀.
Ó ti dáa. Bí mo ṣe ṣàlàyé pé èmi suppose Èmi ní supposed deputy tí mo wá ṣàlàyé ọ̀rọ̀ fún yín, bọ̀ kò sẹ́ni tó máa ṣe àtàrà mọ́ ṣe tara ẹ.
Àbáwọ́ lọ́wọ́ dàbí.
Àwa èmi á padà sí ọ̀dọ̀ chairman, máa ṣàlàyé.
The hunter, oh, oh, the hunter, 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 yeah.
The hunter, oh, the hunter, eh, the hunter, oh, the hunter, oh, the hunter, oh, the hunter, eh, the hunter, oh, the hunter, yeah.
Kí ni bẹ́ẹ̀ nígbà tí ń dún mọ̀ọ́rù mọ̀ọ́rù, money, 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 money. Tó bá fẹ́ panijẹ kó kúkú panijẹ, bí ó sì panijẹ kó má ṣe panijẹ, kó yẹ dún, kó yẹ dún, kó yẹ dún mọ̀ọ́rù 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 money mọ̀ọ́rù, yeah. Ah, yeah.
The hunter, oh,
Who is the hunter?
The hunter, oh, The hunter, oh, the hunter, oh, the hunter, eh.
Who is the hunter?
Ọ̀gá lọ́ra yẹn ti pè, ó ní inú ẹran yẹn ti ready, kò dẹ̀ sọmọṣẹ́ in shop, sáré lọ bá mi gbà wá.
Ẹ kò mọ èmi jẹ ẹran kankan. Èyí tá a fi máa ń lọ gba inú ẹran lọ́wọ́ wọn tí máa tán jọ́ kejì jọ́ kejì. Ẹ kúkú ti já ara odidi ẹran. Sẹ́rú odidi ẹran tá a bá rà á kàn kó gbogbo òfun rẹ̀ jáde ni. Èmi mọ̀ ọ́ pọ̀ tó di èyí ń pọ̀. Ẹ wà bọ́gà ṣe tẹ́mọ̀ bá wọn ṣe díẹ̀ díẹ̀ tẹ́gbẹ́ yòókù nù fìríjì. Odidi ara ẹran tó kù àwọn ọmọ bàjà lẹ́nu géètì ń ta.
Ṣé o gbádùn?
Mọ ẹ má bínú.
Do as I say. Àǹtí Níkẹ́, ẹ má bínú, oúnjẹ ò ní pẹ́ jiná. Ẹ mọ̀ pọ̀ rẹ̀ yín, inú ẹran ló wá ń like. Kò tó dẹ̀ ń fa delay nìyẹn, ẹ má bínú.
Kò sí wàhálà. Èyí tẹ̀sán tó ń sìn ọdún ni kò ń ṣe àìmọ̀fólókò tèmi. Kò jọ mí lójú rárá. Tá a bá wà lẹ́nu iṣẹ́ gan-an, mi ì fẹ́ mọ̀ nǹkan tá a fẹ́ ọ̀dà tí ò bá ti sí tinú ẹran bẹ̀. Aláyé mi ní jẹ́.
Ẹ ṣe mọ̀ pé tinú ẹran ló dáa jù nínú ẹran jíjẹ. Mi ṣeré, ó dẹ̀ tún máa ń ṣe ara lóore. Nǹkan tí mi fẹ́ràn ẹ̀ nìyẹn. Àwùjọ ni ẹ̀yin ilẹ̀ miss. Ah, miss náà.
Kò sí wàhálà o, ẹni tí ò kì í miss. Ẹ̀hẹ́n, Tóyè, that reminds me, mo ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Má sọ pé ẹnu mi ló ti gbọ́ o. Ọ̀gá ò ní pẹ́ fún ẹ ní promotion lẹ́nu iṣẹ́.
Èmi?
Yes.
Níbi iṣẹ́ wa?
Bẹ́ẹ̀ ni.
Oh.
Ó mọ̀ pé news Mrs. Akinyera tó break yẹn, ó really cause traffic gan. Yes. Because tí mi bá exaggerate, both viewers àtàwọn tó ń comment, a máa ti wọ 5 million.
Five?
Yes.
5 million?
Yes.
Ah, ah, ah. Kí ni mo wá mi? Yéé. Wow. Wow. Ah. Eh, mi ò rí. Hey. Ah. Okay.
Okay. Please, Ṣé o lè sọ ibi tó ti máa ń get àwọn news fún mi, like source?
Irú question ló ń bi mí lẹ́yìn. Kí n fún ẹ láwọn source tèmi?
Yes.
Ṣé wàá lọ láwọn source tí? Ṣé mi béèrè wọn lọ́wọ́ yìí? Ẹ̀hẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà sí. Kọ́ tẹ̀mí gbàgbọ́ ni pé as a trained journalist, tó bá gba any lead lórí news kankan, ohun tó yẹ kó ṣe ni pé kó investigate lead yẹn, kó lọ kó fimú fínlẹ̀, kó ṣèwádìí ẹ̀ fínífíní. Tó bá ti wá get fact ẹ̀ o ti balance story nìyẹn, àtọ̀tún àtòsì. Tó bá tó pé yẹn ti ṣetán, then you can publish the story. Kọ́ tẹ̀mí ṣe nìyẹn.
But ká má parọ́, ìwọ náà mọ̀ pé ó jura wọn lọ. Kò sí nǹkan tó burú tó bá fọ̀nà èmi náà nà.
Kí n fún ẹ lead? Oh, yeah, I'm sorry, it will work.
Ẹ má jẹ́ n disturb yín.
Not at all.
Wà ń gbé.
Alright, ẹ kúṣẹ́.
Yes ma, ọjà tó ready.
Mo rí i pé o fẹ́ sọ̀rọ̀ níṣẹ́jú ìyàwó ẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe mo ti excuse wọn sí. Sọ fún mi náà.
Ah, orí nǹkan gan. Mi parọ́ fún ẹ, mi ì lè sọ source fún àwọn mi ti lọ sí site wa ní.
Bọ̀ kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ o.
Ìfarabalẹ̀ kan comment
Sí wàhálà.
Chairman, yóò bá ní igi gogoro má gùn ní lójú.
Àtòkèrè láti wò
ó. Ọmọ journalist, ṣé kìí ṣe pé ó fẹ́ gbẹgbẹ́ jẹ́ mọ́ wa lọ́wọ́ báyìí?
Ó fẹ́ bẹgbẹ́ jẹ́ àbò tí ń bẹgbẹ́ jẹ́.
Torí mi ò mọ nǹkan tí mo gbà lọ́wọ́ ẹ̀ tó ní èmi ò dáa tó o, èèyàn kan náà fẹ́ ṣe gba. Why would they be saying that now tí campaign fẹ́ bẹ̀rẹ̀?
Omiṣore, ṣórí gbogbo nǹkan tí bọ́ọ̀ yẹn sọ kò ń ṣe propaganda o. That guy is saying the fact.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Look here, ìwọ ni èmi fẹ́ lò, ìwọ làwọn aráàlú fẹ́ lò. I've spent more than enough nínú orí ẹgbẹ́ yìí, ẹgbẹ́ tí mo ti ń rebọ̀, tí mo ti ń nurture láti gbà tí ò sí anybody.
Ṣé mi lè sọ fún ni?
Ẹgbẹ́ yìí wá grow tán, ọmọ kan wá wá from nowhere, ó lóun fẹ́ gbẹgbẹ́ jẹ́ mọ́ mi lórí. Ó ní wo Omiṣore, oh, capable to be the governor of the state. Ó wá sọ trash pé you're not capable. You know why? Wọn ò mọ bó ṣe dá tó.
Láti bẹ̀rẹ̀.
Nígbà tó wà ní SA, tó wà ní SSA, kó tó di commissioner. You're doing well, my brother.
Adéyẹmí lágùn ìyẹn ni ọ̀jọ̀ mọ̀. Mo dúpẹ́ pẹ́ yìí mọ̀.
Mi ò lè jẹ́ kí ìlú yìí bàjẹ́. Tí ò bá ṣe dáadáa, máa condemn ẹ. But you're doing well.
Ó dà, chairman, ọ̀rọ̀ tẹ ló sọ pé kì í ṣe propaganda, pé òótọ́ ọ̀rọ̀ ló sọ yìí. Kí lẹ̀yin ṣe mọ̀ nípa health issue ìyáàfin?
Omiṣore, gbogbo medical report ẹ ló wà lọ́wọ́ mi. Bó ṣe rí yẹn, ó pẹ́ jù, in 3 years time, àjọ máa lọ sí ni, ikú ò ní pa gbogbo. Nǹkan tí medical report sọ ni ẹ pé kò lè last ju 3 years lọ.
So àbíkú àgbà ní.
Wọ́n á tọ́jú record yẹn, gbogbo report yẹn mo sí ìlẹ́nu àwọn doctor pé I don't want this to go out.
So chairman, what you're telling me now is arábìnrin máa kàn lò 2 years. After 2 years, I will take over.
Calculation ẹ̀ ti ń right.
Màá ṣe tún wá ṣe 4 years míì.
4 years go, ó máa ṣe another 8 years. Jẹ́ explain fún ẹ. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ campaign báyìí, campaign and election, swearing and all those stuff yẹn máa lo one year. A lò 2 years lọ́fíìsì. After 2 years, automatically the deputy governor become the governor. Then wọ́n ṣe wá lò another 8 years because I want to convince people to know that you are a man.
I'm capable.
You are very, very capable. Very, very capable.
Òṣùbà yín rè.
Your days belong.
Òṣùbà yín rè.
Mo fẹ́ ká ṣe nǹkan kan sí. Bọ̀bọ̀ yẹn, what do you think pé a lè ṣe fún bọ̀bọ̀ yẹn?
Olóṣèlú ni wá. We buy him out.
But that guy is so
Chairman, everybody has got a price. Yeah, if price tó do price tó jẹ́ tiẹ̀ lọ ni. Nobody in the world, sir. I stand to be corrected. Ẹ fi right price lọ ló máa lóhùn ọgbà. Kó ṣe orí kẹ̀ndì jù bẹ́ẹ̀ lọ.
You're very right.
Wọ́n máa fàgbọ́n lórí ẹ̀, òun kọ́ ló máa dúró sọ̀rọ̀.
We are all buyable.
Òṣèlú la pé.
Bọ̀bọ̀ yẹn stubborn o.
Ẹ filẹ̀.
Okay.
Ẹ filẹ̀.
Ojú àwárí lé orókò ẹ filẹ̀.
I trust you.
Ẹ filẹ̀, ẹ filẹ̀.
Gbogbo ọ̀nà tí ò dáńsì. Ṣùgbọ́n tí o bá ti débẹ̀, what you did while you were the commissioner, everything was perfect.
Kò sí nǹkan tó wà ńbẹ̀. Ọgbọ́n kéèyàn kan má ṣe dá káwa náà débẹ̀ ká ṣe dá ni. Tabalẹ̀ ti get it right, we enjoy this for a very long time.
I am proud of you. Omishore. Omishore. May your days be long.
Ẹ tí wọ́n bá dé supermarket, kò jẹ́ ká kó yà kó nǹkan láti groceries, àbí?
Yeah.
Nǹkan mo ti promise ìyá ẹ, tẹ bá ti drop mi, èmi á gbé sínú mọ́tò tèmi, àmà jọ.
That's no problem.
Ẹ̀tọ́ ń bẹ̀ yẹn, so ká lè.
Okay.
Òṣèlú ni eléyìí náà pè ní ó dọwọ́ àwọn àgbà ó.
Ó yà mí lẹ́nu. Ó mọ̀ tó amaze me ni. Báwo ni bọ̀bọ̀ ẹ̀ ṣe get irú information, because mo keep it from everybody.
He's an investigative.
No one in the party knew about what that guy said.
Chairman, that makes him a good one. He's an investigative journalist.
We need to buy it.
He's bought already. Àbí tí ó bá jẹ́ pé ìlú ìlàjọ wà ní. He's bought already. Bá àti bí ìyàwó mi àti bí ọmọ mi. He's bought already.
Dìde kọ́ tẹ̀lé wa. No drama.
Ẹ má yìnbọn.
It's okay.
Ṣẹlẹ̀.
Tani? Ige fún mi jọ. Bó lẹ jẹ́ àárín o, àmọ́ tẹ́jọ́ tapọ̀ akànmọ́ pé wọ́n dé lójijì, wọ́n fà yín lọ lóyún àbádì ni. Ìmọ̀ wá wò pé kí lọ̀gá ṣe fún àwọn ẹni tó fi dológun à ń palẹ̀ ẹni mọ́ lóru gànjọ́ báyìí? Kí lẹ́jọ́ tapọ̀
tó gbogbo tó ń jọ wọn tójú òṣì. Ìyàwó mi ńkọ́?
Wọ́n bẹ̀rù ilé àtàárọ̀ gan, àwọn náà ò jókòó mọ́kàn lọ, wọ́n ń bọ̀ bí ilẹ̀kẹ̀ rí ni. Èmi gan mò ń dúró de kóòrùn yóò ọ̀rọ̀ lẹ̀ kí n gba rédíò tẹ̀sán àti tẹlifíṣàn tẹ̀sán lọ ní pé wọ́n ti jí ọ̀gá gbé o, ni mo ní kí n dúró fún tẹ́ fi wọlé yìí.
Wọ́n jí àwọn ẹbí ẹ̀ gbé.
Sá.
Wọ́n jí àwọn ẹbí ẹ̀ gbé.
Tóyè, kí ló ṣẹlẹ̀? Àwọn ọlọ́wà gbé ẹ?
Mi ò mọ̀ wọ́n. Mi ò mọ̀ wọ́n.
Ṣáwọn ọlọ́pàá ni?
Mi ò mọ̀. Mo ti sùn lọ. Gbìyànjú mo gbọ́ látọjú oorun. Tó pé máa tají bá mo kọ̀rọ̀ bíi mẹ́fà mẹ́jọ tó pè mí dáhùn ni. Wọ́n sì gbé mi lọ nìyẹn.
Ṣọ́ọ̀ṣì ẹ lè ṣe ṣá. So kí nìkan tó béèrè? Kí ló fẹ́?
Wọ́n ò béèrè kankan lọ́wọ́ mi. Ìyẹn ló ń yà mí lẹ́nu. Ìyẹn ló ń yà mí lẹ́nu. Wọ́n ò béèrè kankan lọ́wọ́ mi. Wọ́n ò béèrè. Wọ́n tó já mi lẹ́gbọ́n sí pẹ̀lú ṣe wà mí wo mo tọrọ wípé èèyàn tọrọ owó fi wọ mọ́tò èmi tọrọ owó fọ mọ́tò délé mi.
Ṣé kò ń ṣe nítorí ọ̀rọ̀ iṣẹ́ ẹ?
Má gbé yẹn wá, má gbé yẹn wá. Má mi lọ síbẹ̀ yẹn. Má mi lọ síbẹ̀ yẹn. Mi ò mọ nǹkan tó fi gbé mi. Wọn ò lè ṣàlàyé nǹkan tó fi gbé mi. Wọn ò ṣàlàyé. Bóyá ọlọ́pàá wa ni wọ́n ni o, bóyá sójà ni wọ́n ni o, bóyá ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n ni o, mi ò tiẹ̀ mọ̀.
Ó dájá lọ sí hospital. Let's go for check-up.
N kò fẹ́ ṣáwà kí n lè rọra sùn. Máa wà òkè.
Tóyè. Tóyè.
Tó bá fẹ́ panijẹ kó kúkú panijẹ, bí ó sì panijẹ kó má ṣe panijẹ.
You said that?
Yes, but mo ti order fún ride.
Why now?
Èmi pọ̀ ni mo ò fẹ́ disturb ẹ.
Ah, kò matter now. Eh? Má dẹ̀ gbé dání.
Don't let me disturb you.
Okay, no problem. Yeah, so, I will later, ba?
All right, love. Right, you go today.
Ọ̀gá wọ́n igi wólò inú ọkọ̀ yóò fún mi wàhálà kankan ọmọ fófófó ni ẹ̀sà. Ẹnà rọ ọwọ́, ẹnà rọ ọwọ́. Ẹ ra sà. Ah.
I'm set.
Madam, kí ló dé tẹ́ ẹ̀jẹ̀ ọ̀gọ́ mọ́ gbé yín lọ? Mọ́. Ah. Ọlọ́mọ kúṣẹ́ rẹ̀. Tó yẹ pé jojoojúmọ́ ayé inú tí wọn ò dùn wọ́n sá mọ́ lejú kó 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 ní. Nígbà tó yẹ kó gọmọ gbé wọn lọ níṣẹ́ wọn òjọ́ kò gbé wọn. Tí wọn bá bọ́ ta níṣẹ́ táwọn ti bí palẹ̀ wọn mọ́ tí wọn kidnap wọn, á tún sẹ́ mọ́ fòró kí, á mọ̀ lọ ogo tẹ́lì ká tó tó di pé ẹ̀ á mọ̀ wẹ́yìn náà kí. Ẹlòmíì nǹkan bí tí mo lórí ọkọ̀ òye mi, kò yẹ kí wọ́n tí ì wálé ọkọ̀.
Yeah. Orí ọ̀nà tó máa gbà ní, right? Tó bá débi, you make a turn by left. Ṣùwárí the only problem tí mo ní, kí ọ̀n tó dé ibi táwọn wí, wọ́n máa ń gba access code kan bẹ́ẹ̀. And ilé tó dẹ̀ ń bọ̀ ni. How do you do that?
I'm not worried, sir. Àti access code ò ń ṣe problem.
Are you sure?
It's a done deal.
No fail.
Sleep easy, sir.
Right.
My honourable chairman. Ṣe rí Akínyẹ̀ra, inú ò dùn rárá sí wa o. Inú ń bí gidi gan ni. In fact, ó ti fẹ́ fi curse pa mí. Because ó sọ pé so gbogbo wa mọ ex status òun, a dẹ̀ jẹ́ kóun go ahead pẹ̀lú ambition yẹn. Ipe so gbogbo wa ń wò òun bẹ́ẹ̀ ni máa kú tèmi tọ̀la. Ipe gbogbo games plan wa lòun ti mọ̀. Ipe ká má tẹ̀ rò rárá rárá nǹkan tóun máa bá wa fà lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ipe àwa gan ara wa máa kọ̀. So I mean, bó ṣe ń ṣe reactions ẹ̀ kò dáa rárá, chairman, kò dáa rárá o. Ìgbà tó sọ fún mi, ó kàn sọ pé kó ṣàṣe pẹ̀lẹ́ pé màá rí chairman.
My honourable, tí bá lọ́rọ̀ tẹ mọ́ nílé kò ṣókùnkùn sí mi rọ̀ mọ́ pa o. As supposed deputy governor sẹ́ni tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀, mi ò mọ nǹkan kan. Mi ò mọ anything nípa kan tẹ́ ẹ̀ sọ. Àmọ́ ká má jẹ́ kí lè jẹ́ distraction fún wa, we shouldn't lose focus. Bí image ẹgbẹ́ yóò ṣe ní bàjẹ́, tàlẹ̀ máa win election ló yẹ ká máa sí sí. Let's take this one as internal issue tó lè wà resolved at any time. Ẹgbẹ́ yóò gbọ́dọ̀ fọmọ́ wa lórí. Opposition ò gbọ́dọ̀ gba state mọ́ wa lọ́wọ́.
Láìláì, ní ò ní ṣẹlẹ̀. Ẹ wò, we are the ruling party, sir. We are the ruling.
Ẹ àmọ́ tí gbogbo bó ṣe wà ń lọ ẹ̀ náà, tá a bá tètè yanjú ẹ̀, ká cut ẹ̀ nip it in the bud, ó máa di yánmọ̀yánmọ́ wa lọ́wọ́.
Ẹ wò, láti redeem ẹgbẹ́ yìí nìkan kan, láti máa lose election yìí ló ṣe kókó o, because àwọn opposition party lè lò against wa o. Ẹ jẹ́ ká rò dáadáa o.
Wọ́n tẹ̀ máa òṣèlú ní weakness wa náà máa lo against wa, and it's a distraction already.
Of course.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe jókòó sí, gbogbo àlà ń sọ̀rọ̀ bí ẹni tó ń mọ̀ àwọn tó yẹ pé a ti ṣe ọtí yé yín.
Ó ti yé mi, ó ti yé mi.
IIP.
Progress.
IIB.
Progress.
I, I and B.
Progress.
We are the winning team. Ẹ lọ fọkàn yín balẹ̀. Ìrẹ́.
Sórí ọ̀rọ̀ Akínyẹra tó ń gbé ẹ lọ́kàn yẹn, nǹkan kékeré ni. The most important thing, we have to win this election.
We shall win this election.
We've won the election.
That's the language. We won the election.
That's now, Ladi, mo fẹ́ gbé iṣẹ́ Akínyẹra fún ẹ. Go and talk to her. Ìwọ ló rí as political godfather. Talk to her, okay?
Ẹ fi ọkàn yín balẹ̀. Akínyẹra ọmọ ti tèmi ni. Mo mọ bí ṣe máa bá sọ̀rọ̀. Mo mọ bí ṣe máa fi ọkàn ẹ̀ balẹ̀ yìí pé kó má worry. Ẹ fọkàn balẹ̀, kò ní go further ju gbogbo ìbínú tó ń bí yìí lọ. Màá handle ẹ̀. I will handle the situation. So, way forward.
Way forward.
Now, gbogbo plans tó wà lẹ̀ ẹ́ sọ f'Akínyẹra tó bá di 1 a.m. ní alẹ́ ìní.
Àbúrò ni ló máa jẹ́ yẹn, wọ́n ní ẹ̀ nǹkan nìyẹn.
Òru, come on, what's your problem?
Òru nìyẹn.
Yeah. 1 a.m. lóru. Ká ṣe meeting. You understand? Mo ti sanwó fún àwọn journalists. That idiot of a boy. Eh? Mo ti kàn lọ debunk gbogbo trash tó ń sọ about our party. Our party is a great party and we must win.
Very well.
We shall win.
We must win. We must win.
In fact, we have won.
May your days be long.
That's the language. We've won.
Ẹ jẹ́ àpàdé lẹ́nu ní 1 a.m. Make sure pé Akínyẹra wà ń bẹ̀. Eh?
Yes. Hello?
Hello. Am I speaking with Mr. Kintoye?
Ẹ Àtóyè ló sọ̀rọ̀.
Journalist.
Ẹ jọ̀ọ́, ta ni mo bá sọ̀rọ̀?
Orúkọ mi ni Fisáyọ̀ Akínyẹ̀rà. Mọ́mí mi fẹ́ book appointment pẹ̀lú yín. Okay. Hold on a minute.
Bring the phone. Hello? Yeah, how are you, Jare, my brother?
Oh, ṣé adára wà mọ́?
Yeah, mo fẹ́ kó find time for me within 5 days ni. Yeah, ma fẹ́ kó wá rí mi, I need to discuss some things with you.
Okay. Yeah, mo lè wáyè.
Yeah, next tomorrow is okay. Okay. Kò sí problem. Jọ̀ọ́, tó bá ti confirm pé òun bọ̀ ní next tomorrow, just let me quickly know before you get to the gate so I can send you a pass, eh? Kò sí òbárí pass ò ní lè wọlé.
Oh, okay, no problem. Mama expect.
All right, dear. O ṣé gan, eh? Well done. Kúṣẹ́. Bye. All right.
But mommy, do you think that is a good idea?
Oh, it's a better idea because there are some things I don't know about myself and about my party.
Okay.
But as a press guy, he's gone in between every one of us. He has more information to himself. So I need to just dig his tummy and put one plus one together. That's why I'm calling him. Ṣó ti yé ẹ́ sìn, olùbèrè?
Ó ti yé mi, ma.
You're looking very beautiful, my daughter.
Thank you, mommy. I took after you.
Wo ṣáà lọ po tí ìfẹ́ mi kó dẹ̀ kó bá mi mú ẹsẹ̀ awó yẹn sí.
Alright, ma.
Microwave ẹ̀ o.
Baby, ta ni?
Man gubernatorial candidate yẹn, Mrs. Akinyera.
Oh, kí ló lóun fẹ́?
Yeah, ó ní kí n wá róhùn. Bóyá ní material kan tó fẹ́ kí n bá wọn push.
Pẹ̀lú gbogbo security details tó ní, báwo ló ṣe fẹ́ rí wọn?
She said I'm gonna send the pass mi, I'm fi kọjá lọ́dọ̀ àwọn security.
Oh. Ṣé ọ́fíìsì yẹn lọ́yìí wà?
Yes, yeah.
Ilé ńkọ́? Àbọ̀ ti change ilé?
Ìbéèrè wo ló ń bí mi? Mi ń ṣiṣẹ́ fún náà. Ká ní mò ń ṣiṣẹ́ fún wọn sí ni. Èmi kàn fẹ́ bá wọn push material kan ní, I guess.
Ah, mo kàn ń béèrè ni mo pé sí ìgbà pé wọ́n fẹ́ jáde, security ti tight, all lè máa change everything.
Of course, we're not tight now pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú nísìn. A whole gubernatorial candidate náà là ń sọ̀rọ̀ nípa.
So, ọjọ́ ló fẹ́ lọ rí wọn báyìí sí?
Yeah. Ọ̀la àbí ọ̀túnla, yeah, tomorrow or next tomorrow.
Oh.
Inú o, inú o, inú jìn.
Ó máa bá mi lọ sí Ìkẹjà.
Ìkẹwọ̀?
Wọ́n lọ gbogbo lọ́wọ́ dókítà mi.
Ẹ ẹ̀sùn Ìkẹjà tọ̀ ní computer village mi.
Yes.
Ah, Ìkẹjà jìn. Ìkẹjà ló ń lọ mọ̀. Ìká pé torí oògùn lásán ni mo lè rògùn lọ́dọ̀ àwọn Smart Care ń bíbà yìí tí yóò sì ṣiṣẹ́ lára yín.
Jọba mi lọ sí Ìkẹjà kó lọ gbógun wá fún mi.
Tìkẹjà náà ló lè bá yín láàmú.
Jẹ́ fún ẹ nọ́mbà wọn.
Kò sí wàhálà. Ṣé kí n wọkọ̀ ni àbí kí n gbé Uber mọ̀?
Wọ aeroplane.
Kò sí wàhálà.
Hey. Hello.
Ṣé
Báwo la orí yẹn?
Orí yẹn yìí ń fọ́ mi gan, but mo ti lo oògùn. Máa try láti sùn díẹ̀.
Okay. Jẹ́ kí mi ti máa lọ fún appointment, ṣùgbọ́n.
Alright, baby. Nice day. Pass ẹ̀ ńkọ́?
Oh, mi ò gbàgbé LB2.
Ṣé kò ní tí expire kó tó dé bẹ́ẹ̀?
No, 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 no. Àwọn tó ní appointment láàárọ̀ la ní irú pass. Bóyá tó máa dọ́sàn tó lè fún àwọn ẹlòmíì, you know how they do their thing. Máa ń yàtọ̀.
Àárọ̀ yìí ní pass wà valid.
Oh, yes, exactly. All right, pẹ̀lẹ́. Take care.
Inú o, inú o, inú jìn. Inú o, inú o, inú ọmọ ènìyàn.
The hunter is in the game. Who is bold enough to play the game? The hunter is in the game. Oh, who is bold enough to play the game? Oh, the hunter is in the game. Who is bold enough to play the game? The hunter is in the game. Oh, who is bold enough to play the game? Oh.
Inú ìbàjẹ́ gbá ń bá ṣì wò, ilé mọ́nú ọmọlàkejì o. Inú ìbàjẹ́ gbá ń bá yẹ̀bẹ̀ wò, kí lè mọ́nú ẹni tó next sí mi.
The hunter is in the game. Who is bold enough to play the game? The hunter is in the game. Oh, who is bold enough to play the game? Oh, the hunter is in the game. Who is bold enough to play the game? The hunter is in the game. Oh, who is bold enough to play the game? Oh.
Mommy, man journalist yẹn ti wà around, Mr. Kitoye. Yes.
Ẹ̀yin jẹ́ kó dúró. Wàá put it through sí mi few minutes after.
All right, ma.
Okay?
Baby, welcome. Kí ló ṣẹlẹ̀? You look stressed.
Ṣé orí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn? Mi ò gbàdúrà kojú mi tí ó rí àmọ́ láyé mi.
Kí ló ṣẹlẹ̀?
Mrs. Akinyera. Ó ti kú.
How come?
I don't know. I don't know. I don't know. I mean, I was right there in her office. Àwọn kan lóde kan pè mí pé, "Okay, you can go in and see her." Lákàntúndé gbàriwo. Àtẹ̀bọ̀ ni màá rush wọnú ọ́fíìsì ẹ̀ gangan. And mo ti pa sínú ọ́fíìsì.
Ṣé kò sí nǹkan tó ṣe ẹ́ ṣá?
I mean, she was murdered right there.
Ah, thank God o, kó lọ́ máa ṣú ẹ.
Inú jìn, inú o, inú o, inú ọmọ ènìyàn.
The next line of action lórí ọ̀rọ̀ Mrs. Akinyera, this gubernatorial candidate tí wọ́n eliminate?
Kò tiẹ̀ yé mi, because pẹ̀lú briefing ọ̀gá láàárọ̀, wọ́n ní pé ká ṣìṣe sùúrù náà, ká mọ bí tá ti máa tọwọ́ bọ̀ tó bá yá.
Ká ṣe sùúrù. From my own point of view, immediately tí ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ó yẹ ká swift into action ni o.
No, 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 no. Tá a bá swift into action, tá la máa arrest?
Ah, òótọ́ máa ní, ta la fẹ́ arrest? Ọ̀rọ̀ ìlú ìṣá. Ó dá mi lójú wípé tí yẹn ti jọ́ lọ́rùn ní pé ń sìn, wọ́n máa tún fẹ́ gbẹ́lòmí dìde tó máa replace position yẹn nìyẹn o.
Ó di dandan, ọ̀rọ̀ òṣèlú ni náà. Ó gbọ́n tó sọ pé politics is a game of death.
And a dirty game too.
Exactly.
Ah, mo mọ̀ pé Ọlọ́run máa fún wa ṣe.
Lágbára Ọlọ́run.
But we have to be very vigilant.
That's right.
Bó ló ń lọ tó bá kúrò lọ́fíìsì?
Inú jìn. Is bold enough to play the game. The hunter is in the game. Who is bold enough to play the game?
My mom died right in front of me.
Ẹ̀dẹ̀ rẹ̀ ń tó yìnbọn.
Mi ò rí anybody. In fact, mi ò rí nǹkan kan. Mo kàn gbọ́ gunshot yẹn ni. Through glass. Tí máa wẹ̀yìn báyìí, òkú mọ́mì mi ni mo rí lẹ̀.
Wow. Another thing that I need to know ni pé lẹ́yìn ìgbà tí mọ́mì ti di olóògbé, ṣé ẹ receive any strange call, threat calls?
Not at all. No.
Any secret?
No.
Well, we'll see to it and àwọn ọmọ nǹkan tá a máa ṣe lé lórí.
Bí gbogbo yín ṣe ń wá bíbá ẹ̀ tẹ́ ṣe wá ń béèrè question lọ́wọ́ mi lójoojúmọ́. Yet ẹ rí nǹkan kan ṣe sí.
We're working on it.
Well, I think for now, I'm done. Please. Mi ì fẹ́ kí anybody wá síbí báyìí mọ́ láti wá máa béèrè nǹkan tó ṣẹlẹ̀ because ẹ rí anything ṣe sí. We're talking about my mom.
I know. But we are working on it.
We are working on it, we are working on it, we are working on it. Dìgbà wo?
Soon.
Okay, thank you. You can go.
My governor, Honestly, I am proud of you. Mo gbádùn speech tó ṣe yẹn. Eh? That is good. And a quick one. Mo fẹ́ kó mọ̀ pé a ti ní ẹni tá a máa fà sílẹ̀. Yeah. Don't worry, I'll get back to you. Right now, mo wà ní meeting kan ni. Tí má ti ṣe tán meeting yẹn, máa get back sí ẹ. No, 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 èmi ò tí ì fẹ́ bá àwọn media sọ anything. Leave the journalists alone. Hmm? Ah ah, a ní nǹkan tí wọ́n sọ yẹn ó perfect. I am proud of you. Yes, you're waiting forever. IIB.
Progress.
In fact, Omisore wà níbí, Honorable Lad náà wà níbí.
My chair.
Don't worry, I'll get back to you. Yeah.
My governor.
I won't care. Oh, all right, all right, all right. Yeah, take care of yourself.
Yeah.
Yeah. So, àtìlẹ́yìn tá a máa fà sílẹ̀.
My chair. Adẹ̀kọ̀ ọ̀rọ̀ èèyàn.
Àwa nìyẹn. Wo, no matter what, tó bá ti ṣẹlẹ̀ báyìí, ó ti ṣẹlẹ̀. Má rán mi létí nǹkan burúkú mọ́. Eh? The show must go on.
Yeah, I know.
Ta ni next person tá máa fà sílẹ̀ kí Omiṣore deputize ẹ̀? That is nǹkan tí fẹ́ kájọ discuss ni.
Mo ní èèyàn kan lọ́kàn.
Okay.
Yeah.
That's fantastic.
Ó ní èèyàn kankan tí mo ní lọ́kàn. Yes.
Ah.
Iná.
Chairman.
Bá ṣe ń gé àwọn arábí lọ, bẹ́ẹ̀ náà tún ń bọ̀ ká. What's going on?
Kò yé mi náà. Tí máa lọ yé mi rọ ni.
Kí ló rò wípé àlè ṣe?
Ah, chairman, kò sí nǹkan tó lé ń bẹ́ẹ̀. Kí ni Ṣèyí wà mí báyìí fún wa fún? Tó máa fẹ́ pa gbogbo wọn tọ́nu family wọn, mo mọ̀ pọ́n máa sí tried. Àṣebí Ṣèyí rè.
That's right.
Ọ̀rẹ́ fẹ́ máa ṣe bẹ́ẹ̀ nípa àwọn stubborn.
Ṣé
Sir.
I talk to you on phone.
Okay, sir.
I love you.
Okay.
Hello. Hello. Who are you? Ta ni ẹ ná? Kí ló ń ṣe nínú kọ́mpáàdì mi? Àti pé bó ló ṣe wọlé síbí?
Wọ́n láti wá pa ẹ́ ni.
Wá pa mi. Ìgbà ni wọ́n ń pa wọn ìpàwọ̀.
Ẹni tó rán ẹ wá lọ jíṣẹ́ fún yín pé o kéré o wẹ́, ó yẹ security kò wá gbé. Security! Security!
Nobody, that kill my daddy. Gunshot lásán ni mo gbọ́.
It's all right. It's okay. It's okay. Ah, Chairman. Not again. This is the third victim. Nǹkan ṣẹlẹ̀. What do we do now? Kí ni ká ṣe? Kí ni ká mú ṣe?
Ah! Gbọ́, ṣé ìwọ náà sọ fún mi pé àwọn ọmọ ẹgbẹ́ mi ló ń para wọn báyìí?
Kò wá dọ̀.
Ah, no, no.
Mi ò rò bẹ́ẹ̀.
This is not from my own party. Àwọn outsider ti wà involved.
Ìkẹta rèé o.
We have to do something. We have to do something fast.
Ní kíákíá. And it has to be drastic too.
Eh? Wọ́n lè pa àwọn ọmọ ẹgbẹ́ mi just like that.
Anyway, mo ti pe first responder.
Ní owó ayé ṣe rere.
Ah!
A ní owó ayé ṣe rere o.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo busy báyìí. Ìyá, jẹ́ kí n pẹ́ padà. Mo á pẹ́ padà oṣù. Yeah, ọ̀rẹ́ oṣù.
O gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ ẹgbẹ́ IIB? Jọ, ìgbà ó sì gbà ó tán fi lose member méjì láàrin wọn.
Ṣé ọmọ ẹgbẹ́ lásán ni wọ́n lose ni? Kò ń ṣọmọ ẹgbẹ́ lásán. Ó ṣe jẹ́ wípé àwọn tí wọ́n fà kalẹ̀ fún ipò governor ni wọ́n pa nípakúpa? Because I don't understand.
Ẹ ṣé màá wá sọ pé wọ́n rán yàn wá láti ta kan máa pa wọn àbí wọ́n para wọn?
Rán yàn wá láti ta? Èmi ò rò bẹ́ẹ̀ o. Because Yorùbá ní tí kúlé ò bá pa ni, tòde ò lè pààyàn. Ó lè jẹ́ wípé àwọn tínú wọn ò dùn sí àwọn tí wọ́n fà kalẹ̀ láàrin wọn ló ń ṣekú pa wọ́n. Àbí kí nìkan tó rò?
Èmi fi pé ó yẹ kí wọ́n máa checkmate ara wọn, nǹkan tó bá ń lọ láàrin ara wọn.
Kí ni tiẹ̀ rí nínú news yẹn, kí n tiẹ̀ rí break, inú mi máa máa dùn ni, èmi gan máa popular ju Tóyè lọ.
Máa wẹ̀, ṣé o mọ̀ pé bàbá headline ni? Tá a bá jù sí gbòòrò sí tó máa trend.
Tí ó máa ń ṣe kékeré mà ní.
Àǹtí Nìkẹ́, Ẹ mẹ̀díktọ̀ ní pé kẹjọ kẹsàá yọjú sáwọn lókè.
Yes. Oh, that's true. Mo ti wọ́n ló jẹ́ kí n rojọ́ lọ.
Má bínú jàre. Everything dey trend now.
Sister mi, see, what are we going to do? I'm scared.
Don't be scared, okay? Mo ti make arrangements. I'm a travel.
Ah, travel?
Yes.
Báwo mo ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ school mi?
That is not an issue. Tó bá ti dán wà lọ register. So, and the offer tí àwọn party mọ́mí sọ pé àwọn fẹ́ fún mi yẹn, mi ò lè gbà because mi ì fẹ́ sọ ẹ̀mí ara mi nù.
Offer no. I think that your decision of traveling is better.
Yeah. Nǹkan tá a máa ṣe nìyẹn.
Ah, sister mi, ẹ ṣe, ẹ wò, ẹ káwọn tètè máa lọ, tí sún mi. Ah.
Don't be scared. I know you miss mommy. Sorry, babe.
I miss her.
Sorry. Pẹ̀lẹ́. I'm here for you. Trust me. Sorry. Just jump.
Oh, red line.
No, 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 nísòro, nísòro.
Okay. Wo. K Alubarika build house in Lekki, Agege.
Lekki Agege.
Kí ló ń kà?
Ah, o ò rí ni. Ah, director ìlú wo gan.
Breaking news, Honorable Yomi Omisore has been arrested by the police.
Honorable Yomi Omisore. Do you know what you're saying? I don't understand. For what?
Nípò òun ló ń pa àwọn party ẹ̀.
I tell you, I don't tell you.
No, wait. I don't understand. How come? Ó dẹ̀ sọ lọ́jọ́ yẹn o.
Ah, ṣùgbọ́n náà ò ní. Mo sọ fún ẹ.
Àwọn èèyàn lé o.
O ò tí mọ anything. Jẹ́ n sáré jù sí YouTube kí n trend nsìn sharp sharp kí n ní traffic.
Kí ló sọ pé ó fẹ́ ṣe sí náà?
Mo fẹ́ jù sí YouTube.
Bọ̀ kí ló ṣe é tó máa ń bẹ náà?
Kí ni problem ẹ̀ náà? Ṣé mi lè jù sí YouTube káwọn ọmọ kí gbogbo àgbáyé mọ̀ pé ẹ honourable pààyàn? Mo fẹ́ trend ní kí n lè rí traffic.
Máa ń bẹ́ o ò ní gba permission. Ṣé bóyá ṣe nǹkan nìyẹn ni? Kí ló tẹ máa ń tọ́ná?
Kí ló ń ṣe é náà? Kí ló ń ṣe é náà? Ah, nídìí iṣẹ́ ta ti pẹ́ ń jẹ yìí.
My governor, Obi, Omisore ò gbọ́dọ̀ sùn bẹ̀ yẹn. Eh? We are the ruling party. Yeah. He knew nothing about it. Eh? For real. I trust you. Honestly, kò gbọ́dọ̀ sùn mẹ́ẹ̀. Slap ló máa jẹ́ fún gbẹ wa.
Of course.
Oh, ó ti pé director DSS. Ọ máa release it soon. All right. Ẹ máa ní kan lọ gbé ńgbà yẹn. O ti rán àwọn ọmọ lọ. My governor. I am proud of you. Yeah, I don't worry, I trust you. Yeah, I will get back to you. Yeah? All right. Take care and be good. Yeah. Cheers. Bye.
Ẹ wo ẹ, my honourable chairman. Omiṣore ò gbọ́dọ̀ sùn bẹ̀ yẹn.
Ah, kò lè sùn bẹ́ẹ̀.
Ó gbọ́dọ̀ sùn bẹ̀ yẹn because tó bá sùn bẹ̀ yẹn, that means kò léèyàn nìyẹn. And àwa ni ruling party. Báwo ni èèyàn wa, honourable wa, ó máa wá sun station? Ta la fẹ́ bá? Kí ni àwọn opposition máa sọ sí?
Oh.
As a ruling party, àwa ni power wà lọ́wọ́ ẹ̀.
Agbára wà lọ́wọ́ wa dẹ̀ tí lò ó.
Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ lónìí.
To be honest, Omiṣore mú wọn dáadáa, kò mọ kankan pa ẹ̀.
Of course, kò tẹ̀ mọ̀ anything about that.
Wo bí gómìnà ti ní kan release ẹ̀. In fact, ó ti ní kan lọ gbé.
My chair, power.
Power ni.
To the people.
Power to the people. Power to us.
To us.
A máa rule state yìí.
Till thy kingdom come.
Bẹ́ẹ̀ni, a máa dàgbà, máa darúgbó, a tó fún àwọn wa síbẹ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Honorable Adi, my chairman, Yorùbá ní pé ikú tó bá ń pa ojú bá ẹni, òwe ló ń pa fún ni. Ẹnì kẹta tó ń kúnnu party rẹ̀ o. Three, and all accusing finger is pointed at me. Èmi ni mo wà ambitious. Èmi ni deputy tí ò ní choice. Ìkan tó bá ti gbé síwájú ẹ̀ ló máa gbà. Ah, tí ó bá jẹ́ pé àwọn fúnra wọn náà fìgbà kan fira lẹ̀, tá a jẹ lérewé ńgbà tó yẹ ká jẹ lérewé, tá a mú lérewé ńgbà tó yẹ ká mú lérewé, bóyá mi ni ọba kan àbẹ́mi kan lóko ọba ti paṣẹ ọ̀kan jẹ́ chairman lè jókòó mọ́ ìjókòó yìí. Wọ́n ṣe jókòó iná máa jókòó pé the party must go on. My name has been smeared all over the political circle in this state. For how long? Kò sẹ́ni tó máa náwó sí chairman, kò sẹ́ni tó máa náwó sẹ́yìn. Deputy àkọ́kọ́, the supposed governor, ó kú. Deputy náà, the supposed governor kejì, ó kú. Ìkẹta ló tún kú yìí. Ìgbà mẹ́rin ló máa fi sọyàn lóko pa lórí títì pé mi mò ń pààyàn tó ń kú ikẹ́?
No, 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 no. Omisore, calm down. You see, kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilé ò gbà.
Ilẹ̀ ilé ti fẹ́ yá báyìí o.
Ilẹ̀ ò lè yá. Ilẹ̀ ò lè yá. And kò sí nǹkan tí my honourable chairman máa ṣe tèmi yìí ò ní mọ̀ nínú ẹgbẹ́ yìí. So lọ fi ọkàn ara ẹ balẹ̀. Ìwọ fúnra rẹ ó mọ̀ pé mi gan òun ṣẹran rírọ̀. So just take it easy. Sórí ibi tí gbogbo áwò ti ń wá, very soon we get to the bottom of the matter.
We have to.
We get to the bottom of the matter. Kò sí nǹkan tí èèyàn kan fẹ́ ṣe tó bá jẹ́ àwọn opposition ló ń ṣe, a máa get wọn.
Bó dẹ̀ jẹ́ inú àwọn party members wa ni, we get to them.
Same trait of killing.
Ladi, you are very right. I am very sure my party people are decent people. They won't do such. Àwọn ọmọ ẹgbẹ́ mi ò lè máa para wọn. I'm very sure pé from other camp the problem yìí ti ń ṣẹlẹ̀.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀, torí ẹ̀yin lẹ ń kó wa jẹ o.
Fara ẹ̀ balẹ̀.
Ó yẹ kó trust chairman.
Para wọn. Omiṣore, ó disappoint me.
Lọ́nà wo, chairman?
So tí everybody ò bá trust me, ìwọ ò tún trust me.
Ah, kì í ṣe pé mi ò trust yín, ó ti ń ṣe gbàgbàgbà léraléra.
If tí àwọn ará àtàbà ti ń sọ trash, not you.
They are not saying trash about you, they are saying trash about me. I'm the ambitious one.
So, ọ̀rọ̀ politics ò rí bí wọ́n ṣe ń ròyìn, man. Listen, ọ̀rọ̀ politics ó máa kọtí kún sí whatever trash tí everybody bá ń sọ street ni. Ah, nítorí ìpàkọ́ ògbọ́sùtì orí ẹlẹ́gàn ló bàjẹ́. Eh? You have to be yourself, be a real man. Listen, the most important thing is we must win the next election. And here is my point.
Ẹ̀rù kú ń ba Omiṣore ni.
Ah, ta ló fẹ́ kú?
Ó fẹ́ kú.
Ta ló fẹ́ kú?
Ọ̀gbẹ́ni, ó máa like o. O ti rówó, ò fẹ́ kú.
As the chairman of our great party, IIB, Omisore, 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 you are the next governor. I'm not giving you the privilege. Lọ mú deputy tó bá wọn from any zone.
No, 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 no.
Ẹ wá o, ẹ wá o.
No.
Ẹ má lùlù, ẹ má lù máa jó lọ mọ̀ ń wẹ̀yìn ẹ fún mi o. Ṣé ti rò tẹ́lẹ̀ ní àìbáwò ni?
No, it's our decision. So my chairman, òun kọ́ ló máa mú deputy, àwa la máa mú deputy fún un.
Ẹ bọ̀, ẹ ń sọ́ọ̀sì pé èmi ni the next governor.
That's just.
Ẹ wẹ́fà ní deputy bá ti wá, mo fara mọ́ ọ. Ṣé èmi ni next governor?
You are the next governor.
Ẹ má pè wàhálà lè jó mọ́ àwa yìí.
Ó ṣe máa wẹ̀ tí ilẹ̀ arákùnrin, ó ṣe máa wá, ó ṣe máa.
You see, Tóyè, ọ̀tọ̀ ní òṣèlú, ọ̀tọ̀ ní ọ̀jẹ̀lú. Òṣèlú làwa. Yà a lè máa popular bí other party, but ibì kan náà ní kọ́kọ́ máa ti bẹ̀rẹ̀. Jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ. Àwọn party kan wà tẹ́gbẹ́ àmọ́ pé yes, wọ́n lágbára, wọ́n ní owó, wọ́n ní gbogbo ẹ̀. Tí a bá fẹ́ pàdé ara wa, tá a bá ń lọ fún rally, máa sọ fún àwọn èèyàn wa, máa ní ẹ jẹ́ ká yà fún àwọn tó ń bọ̀ yìí, pé wọ́n ná lágbára lé wọ́n ná àwọn ọmọ ọ̀tá, and we don't want anything to stain us. À á yà fún ọ tó máa fi kọjá, tó máa fi lọ. Nítorí pé kí ni wọ́n tá a fẹ́ ṣe fún aráàlú ló jẹ wá lógún, kò ṣe pé àwọn fẹ́ gbà lọ́wọ́ ẹnikẹ́ni.
Brilliant. Chairman.
Yeah.
Question mi ni wípé kí ni party yín ṣe? Ìgbáradì wo lẹ ń ṣe fún ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí fún ipò state governor?
Thank you very much, Fatoye. Orí ìgbára lèèyàn máa búra, ẹ̀dá kan ò ní bú Ṣàngó lẹ́rùn. Gbogbo àwọn political parties tó kù, wọ́n present, wọ́n ti ń gbé àwọn èèyàn jáde lọ́tún lósì. Àwò oníwòye pé no, gbogbo candidate tó ń gbé jáde, candidate ta ní kò lè meet up, right? So tá a bá gbé jáde, bóyá a kàn lọ náwó dànù lásán, bóyá wá dúndùn pé ké a fún ara wa ní lẹ́sẹ̀ 35%, give others maybe 60 something or 70.
Ẹ ká fún yín ní 70%.
Ah, well, wọ́n lè rò bẹ́ẹ̀, but local government tí a mọ̀ pa dì mú, káwa ṣe dáadáa ní local government yẹn, so that another local government, wọ́n máa ń wo local government, wọ́n ń wo nǹkan tá a gbé ṣe local government wa ní the next election tó máa tẹ̀lé, wọ́n á ronú pé ẹ wo àwọn party tá a rò pé wọ́n tiẹ̀ jẹ́ nǹkan kan, they perform excellent. Ṣé you understand? So kò jẹ́ káwa a sáré mọ́tò ká lọ kọlù kẹ̀kẹ́.
Off record, off record.
Oh, it's all right.
Pé party yín ò lówó yẹn, ẹ lówó because àwọn náà nǹkan tẹ̀ ń ṣe káàkiri nílùú.
Upcoming, I mean, we're just coming up. I see group díẹ̀ díẹ̀.
Okay, all right. Yeah, my chairman. Mo sọ lẹ́ẹ̀kan pé ká fún party ní 70%. I have my reason because judging by what is on ground now. Nígbà tó yẹ pé Mr. Akínyẹra ti ṣaláìsí lẹ̀ mú candidate yín jáde.
Exactly.
So that means pé ẹ ní 70% chance of winning.
Well, ṣẹ́rí eléyìí tẹ́ ẹ sọ yẹn, gẹ́gẹ́ mo sọ síwájú pé gbogbo àwọn other parties ní oníkàkú tí máa ń gbé candidate jáde.
But excuse me, sir, ẹ má bínú sir, èmi ní question kan. Gẹ́gẹ́ bóun ṣe sọ, ó ṣe jẹ́ pé ìgbà tí gbogbo rògbòdìyàn yìí bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lẹ ṣe wá rò pé ó yẹ kẹ́yìn fa candidate kalẹ̀ látọ̀dọ̀ tí.
What's that question?
Kí ẹ̀yin press pàápàá, wàhálà yìí ti pọ̀ jù. Ṣé wọ́n sọ pé àwa la pa ni? Àbí àwọn lè fa candidate kalẹ̀ ní time tó bá ń wà ní? Àsìkò tó ń wà la fa kalẹ̀ yìí náà.
Ẹ má bínú sir, ẹ try láti.
Ẹ má lè tún bí wa náà.
Ẹ try.
Ẹ wo tẹ́ ń sọ náà.
Ẹ má bínú. Sherry, inú mi dùn bẹ́ẹ̀ ṣe interject, but question yẹn I direct to the chairman of the party. Kò ń ṣe sẹ́yìn. Tí a bá fẹ́ bèrè question lọ́wọ́ yín, we will do so.
Anyway, Toye, on his behalf, I'm sorry for that. Anyway, that's I think I gbé tí kan. Ṣẹ́rí, mo sọ níbẹ̀rẹ̀ pé kéèyàn ṣe nǹkan nígbà tó máa yẹ èèyàn dàsìkò tí ò ní yẹ èèyàn lọ. Ní àkàn lè gbé candidate kan jáde ká kàn náwó dànù lásán nígbà tó mọ̀ lẹ́mìí rẹ̀ pé other party, àwọn candidate tán gbé jáde, weight wọ́n ṣe kí ni ó pọ̀. We need to relax, come and watch. We still have much time níwájú. But in their party, let me say they have a crisis. Àwọn ò ní crisis no party títí wa. So ńgbà tí àwọn ò pé okay, fine, candidate wọn lọ gbé jáde yìí ní tail end tí gbogbo ẹ ti súnmọ́ lé yìí, ah, ó dẹ̀ pa ní better candidate ju ẹni yìí lọ. Ẹ jẹ́ ká ọ̀yá, ẹ jẹ́ ká flag kíni wa out.
But pẹ̀lú ọgbọ́n ọmọdé tèmi ṣá, ṣé wọn ò ní máa rò pé nǹkan tó ṣẹlẹ̀ yìí àtọ̀dọ̀ tiyín ló ti wá?
Gbogbo ẹni tó bá ti rorú question tẹ béèrè tó lọ rò ó pé bóyá àbí gbogbo wàhálà tó ṣẹlẹ̀ ní other party, party ti wá lọ́wọ́ nù ẹ̀, ẹni yẹn ya wèrè. In fact, tí alálẹ́ bá sọ ẹ́ pé kó dáa fúnru ẹni bẹ́ẹ̀, aláàárọ̀ ò ní jẹ́. Tí ọlọ́sàn bá fẹ́ gbàbọ̀dì gan, nírọ̀lẹ́ máa takú mọ́ lọ́wọ́ ni. Oh yes, oh yes, oh yes, ó dìde pé ṣọ́rọ̀ wọn gba ìpè àbí ò gba ìpè?
Chairman, sir, chairman, sir. But judging by what you just said, what you said earlier, wípé candidate yẹn lọ́dọ̀ wọn time yẹn, ìyẹn Mr. Akinyera, party yín náà agree pé ó lámìlaka.
Ó ní weight ju anybody tó nǹkan lè gbé jáde lọ.
Ní party yín ṣe sinmi.
Asimi ni o.
Tẹ́ ẹ̀ ti fa candidate lẹ́nu.
Irọ́.
Àmọ́ ńgbà tó wá ṣaláìsí lẹ wá rí kó tó àsìkò láti fa candidate jáde.
Oh yes.
Exactly my point.
So what we are trying to say here, because fìrìfìrì wà nílẹ̀, a gbọ́dọ̀ parọ́ tàn yín wípé party yín mọ̀ nípa ikú Mrs. Akinyera.
And that's what I'm saying. They must be mad. Hello, Toye.
Sir.
I know you very well. But the mọ̀rọ̀ ẹ̀dá tí mo jẹ́. Tí o bá rí i pé nǹkan kan tí mo fẹ́ ṣe yìí, ah, tí mo bá ṣe kí ni, it's like bí ìgbà tí mo fẹ́ waste owó dànù lásán, right? Tí ẹni yóò bá mọ nírò kó pipe lọ kó dákẹ́ kó máa wò báyìí náà, àti pé kò mọ nǹkan tó ṣe. Onílàkàyè ẹ̀dá wàá wò ó pé tí ọmọ kéré bá ń gégi nínú igbó, àdúrà wo igi yẹn sùn pé á ó likely ọmọ yìí, ibi tó ń gé bó ṣe ń gégi lọ, ibi báyìí ló máa wó sí o. Tó bá yẹ ìdí, ó ṣeéṣe kó kàn ẹ́, ibi báyìí báyìí ni kò fèsì. Làwọn ṣe dákẹ́ tá à ń wòran. Then nígbà tá a dẹ̀ rí pé well, unfortunate happens to them, well, àwa rí ni pé ẹni tó ń lọ gbé jáde, ah, Tí n bá gbé candidate mi jáde, màá ṣe kí ni?
Màá lose.
Jẹ́ kí n fún an example kan. Years back, bọ̀bọ̀ kan a máa ń lọ sábẹ́ igi ní National Art Theatre. Tó bá fẹ́ show film, tó bá ní December period, tó bá ní wọ́n fáwọn kan ní date, wọ́n fáwọn kan ní date, wọ́n fáwọn kan ní date, á ní irọ́ irọ́, mi lè bá wọn compete, mi ṣe àwọn ilé òní jẹ́ kí n tà. Nígbà tó tó stage kan tó gbọ́rúkọ àwọn films tí wọ́n gbé pàdé ẹ̀, ó ní à láàrin bíbá yìí, mo láàrin 1 to 4, òun á mú is either first or second, you understand me? Ó ní kàn forúkọ síbẹ̀, bó ṣe rí nìyẹn.
Mo lákàkàwé yín, sir chairman.
Do you understand?
Now, so now níjókòó yìí sìn, you are putting it to us pé party yóò mọ̀ nípa ikú What if táwọn part àwọn tó ń sọ̀rọ̀ yìí tó allege party yẹn bá mú evidence jáde?
Nothing, nothing. Well, any evidence tó bá wà, ẹ jẹ́ kó gbé jáde. And let me ask you a question, please. Are you accusing me or party yẹn ló accuse ya party tiwa pé àwa mọ̀ ń pa kú ẹni?
Hey, I'm not accusing you, sir. This is what is going on now. Gbogbo àwọn tó ń tán awuyewuye tó ń lọ nílẹ̀.
Thank you. Ìyẹn ni mo ṣe béèrè lọ́wọ́ ẹ pé ṣé ìwọ ló béèrè question yìí ni? Ṣé is it ṣé your personal assumption or the party? Ó wá sọ pé evidence bá wà now, any evidence tó bá wà, let them bring before me. Kọ́mọ jáde.
Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Kọ́mọ jáde.
But excuse me, sir, nǹkan tí ẹnìkejì mi ń sọ gangan ni wípé tí wọ́n bá mú ẹ̀rí tó dájú, tí wọ́n bá mú kalẹ̀ tó dẹ̀ jẹ́ tòótọ́, báwo lẹ ṣe máa feel?
Ṣé ó tí ì rí ibi tí àwọn apurọ́mọ́ni tako ní lójú kan wà? Wọ́n mọ̀ ìpínlẹ̀ làwọn ń pa o, wọ́n á dẹ̀ tún máa takò ẹ́, but àwa ti gbáradì fúnra àwọn ẹ̀dá bẹ́ẹ̀. Anybody tó bá fẹ́ gbé ẹ ní ẹ̀rí jáde, let them bring that relation. Yóò rí pé mo lo Yorùbá mọ́ English. Let them bring it before us, right?
Kò jù bẹ́ẹ̀ lọ.
And I know the way to tackle it is right.
Tóyè.
Yeah, that's it. That's it. Anyway, Toye, I'm sorry. I like you so much. Ó mọ̀ mí, mo dẹ̀ mọ̀ ẹ́ dáadáa. But tó bá gbogbo ohun tá à ń sọ bọ̀ látara ọ̀dà bọ̀ ẹ̀yọ́n tẹ́ lọ fi end ẹ̀. Ó rí bákan. Tó bá ṣe pé mo mọ̀ pé it's part of the question you are going to ask me, I may not give you any appointment for.
Sorry, sorry.
Do you understand?
You're very sorry, sir.
So, and my dear sister.
Àwa náà lè bá wọn máa tó ilé tí, sir.
No, it's good.
The hunter is in the game. Oh, Inuji is bold enough to play the game. Oh, the hunter is in the game.
Yeah, kò sí wàhálà ọkàn, kò sí yẹ. Yeah, that's all right. Ṣe ìwà ẹ̀? Ṣé o rò pé ó yẹ kí n máa dúró de ṣá?
Ẹ má bínú sá, ó láwọn issue kan tó come up nílé ni, ẹ má bínú.
That's all right. That's all right. Mo fẹ́ kó là mí lóye kan. Tí èèyàn bá rí ẹnìkan tí ò fẹ́ kéèyàn jẹun pẹ́, tó fẹ́ yọ ọwọ́ ẹni yẹn kó nínú àwo, kí ló yẹ kéèyàn ṣe fún un?
A máa yọwọ́ tiẹ̀ kúrò náà ni.
A máa yọ ọwọ́ tiẹ̀ náà kúrò ní. I love that. Bọ̀bọ̀ journalist tí ó bẹ̀rẹ̀ sí ní kọ rubbish lórí party wa, tó ń wádìí nǹkan tí yẹ kí ó wá káàkiri. Before next tomorrow, ìfẹ́ kò mú ọba yẹn kó lọ náà.
Sir, ṣe òbí èèyàn ò ní le díẹ̀ báyìí?
Lọ́nà wo nìyẹn?
Here comes the hunter.
Kí là ń wáyé mọ́ yà fún?
Kí là ń wáyé o mọ́ yà fún?
Kí là ń wáyé mọ́ yà fún?
Kí là ń wáyé o mọ́ yà fún? Bá lówó lọ́wọ́ àmì àkú. Bá kò ní rárá àmì àkú. Kí là ń wáyé o mọ́ yà fún?
Hello, sir.
Oh, hello Ṣèyí, báwo ni?
Mi ò wá okay, sir.
Kí ló dé?
Iṣẹ́ tẹ́ ní lọ ṣe yẹn ni sir. Kò lè ṣeé ṣe o.
Lọ́nà wo ni ṣe lè ṣe ṣe?
Ẹni tẹ́ ẹ̀ sọ yẹn, ọkọ lé mi ni.
Ọkọ ilé ẹ. Ọkọ ilé ẹ ni Tóyè. Lẹ́yìn yẹn wá ń kọ́. Akíní yẹn ní ṣe. Ṣèyí, má dà mí o. Má dà mí rárá rárá rárá. Má dà mí.
Ẹni tó bá dalẹ̀ máa ń balẹ̀ lọ ni o. You don't try that with me. Don't. What I say? Don't try that with me. Lọ carry assignment mo fún ẹ. All right. Have a lovely day.
Ẹni farapamọ́ sókùnkùn ṣe bí ilẹ̀ tó mọ́ o. Àtọ́rẹ́ àti ká ìkan ò máa ní gbé o. Ẹ̀dá ò jẹ́ súnmọ́ bí kò wá gbọ́ ìṣítí lẹ́nu mi.
I can never kill Tony.
Wí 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 máa kúkú wí. Máa kúkú sọ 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 máa kúkú sọ. Torí tá a bá wí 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 àmì àkú. Bákò bá sọ bákò bá sọ mi àrọ̀rùn. Kí là ń wáyé o?
Bọ̀ kò bá mi ṣeré ìrìn náà.
Kí là ń wáyé máa yà fún? Kí là ń wáyé o máa yà fún? Kí là ń wáyé máa yà fún? Kí là ń wáyé o máa yà fún? Má lówó lọ́wọ́ àmì àkú.
Òde àlùbáríkà.
Your confidence.
Ológo.
Ẹ tó bá sọ pé kí la máa ṣe, èèyàn máa ṣe hàn ni. Ẹ lọ hunt ọmọdé yẹn fún mi. The next 30 minutes. Okay?
Bàbá yẹn ti ṣe ṣe.
Ó máa jẹ ilẹ̀.
Àlùbáríkà, the man nobody can bullshit. Abákùnrin ọ̀gbẹ̀dọ̀ ọ̀gbẹ̀dọ̀ tẹ́lá tó bá gba PRT. Bàbá mi wọn ní dá ẹ dúró, à ṣe nǹkan fún wọn.
Check. Alpha.
Sẹ́fọ̀n ń lé gan. Kò ṣáàmọ̀ tẹ́fọ̀n bá wà ń bẹ́ẹ̀ máa mú kúrò.
Sọ́lé wọlé bẹ́ẹ̀.
Àtọ̀.
Sẹ́ni wọlé bẹ́ẹ̀ bàbá. Sẹ́ni. Ẹ ṣọ́ọ̀pù ẹ wo bẹ́ẹ̀ dáadáa. Kò sẹ́ni wọlé bẹ́ẹ̀. Ok. Ẹ ṣáà.
The hunter, oh, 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 the hunter, yeah.
The hunter, oh, the hunter, eh, the hunter, oh, the hunter, oh, the hunter, oh, the hunter, eh, the hunter, oh, the hunter, yeah.
Kí ni bẹ́ẹ̀ nígbà tí ń dún mọ̀ọ́rù mọ̀ọ́rù money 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 tó bá fẹ́ pani jẹ kó kúkú pani jẹ bí ó sì pani jẹ kó má ṣe pani jẹ kó yẹ dún kó yẹ dún kó yẹ dún mọ̀ọ́rù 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 money mọ̀ọ́rù yeah. Ah, yeah.
The hunter, oh,
Who is the hunter?
The hunter,
Who is the hunter?
The hunter, oh, the hunter, oh, the hunter, eh, The hunter, oh,
The hunter. Kí ni bẹ́ẹ̀ nígbó? Ọmọ àdàlẹ́yà, ọmọ Ádámù ẹ̀rọ ṣe nílé ayé tàwa yìí ó.
I'm a journalist. I'm a journalist. I'm a journalist. Akíntóyè lórúkọ mi, Akíntóyè lórúkọ mi. Akíntóyè ni mò ń jẹ́. Move! Ẹ ìyàwó mi lọ́sùn tí ló wà ilẹ̀, ìyàwó mi ló wà ilẹ̀ yẹn.
Hey, call for ambulance.
Ìyàwó mi lọ́sùn tí
Kí là ń wáyé o mọ̀ọ́yà fún? Kí là ń wáyé mọ̀ọ́yà fún? Kí là ń wáyé o mọ̀ọ́yà fún? Bá lówó lọ́wọ́ àmì àkú. Bá kò ní rárá àmì àkú. Kí là ń wáyé o mọ̀ọ́yà fún? And here comes the hunter. The hunter.
Ó ga ọ́. So the serial killer tí gbogbo èèyàn ti ń sọ nípa ẹ̀ látijọ́ yìí, òun ni ìyàwó the famous Akintoye tó máa ń dig out story jáde níbi tán bá hide ẹ̀ sí. I can't believe this. Tóyè, see, let me tell you something. O ní láti máa ronú. Ìrònú yìí ò lè solve anything. Please. Ọkùnrin yẹn, ọkùnrin ò dẹ̀ kí n ṣojo. Please.
Yes, sir. Mo ti type tán, sir. So title wo ni kí n fún, sir?
Tóyè.
Yes, sir.
Jẹ́ kí headline yẹn jẹ́ The Hunter.
The Hunter.
Ẹni tó ń hunt èèyàn. Tí ò bá ṣe pọ́n padà hunt òun náà ni, mi ní mọ̀ pé òun ni hunter. Mi ní mọ̀ pé ìyàwó mi ló ń hunt àwọn èèyàn tó ń pa wọn. Jẹ́ kó jẹ́ The Hunter.
The hunter. Alágbára kò tẹ̀lẹ̀ jẹ́jẹ́ wo ilẹ̀ ń yọ. Ẹni farapamọ́ sókùnkùn ṣe bí ilẹ̀ tó mọ́ o. Àtòrè àti ká ìkan ò máa ní gbé o. Ẹ̀dá ò jẹ́ súnmọ́ bí kò wá gbọ́ ìṣítí lẹ́nu mi mẹ́ta. Máa kúkú wí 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 máa kúkú wí.
Ohun tó ní òjò lọ́jọ́ sí rẹ o. Àdúpẹ́ Olúwa ti gẹ̀ǹgẹ̀ǹgẹ̀ ojú ti tì wọ́n.
Máa kúkú
Ẹ ti sọ ẹ. Ẹ májà lẹ́yìn ò mọ̀ pé àtòrí nǹkan ṣe kan lọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ ṣe yẹ̀yẹ́ wa ni. Bọ̀ Ọlọ́run ti bá a sọ di ayẹyẹ.
Yẹ̀yẹ́.
Nǹkan tá a bá fún wọn lọ́ máa wò. Bẹ́ẹ̀.
Ah. IIB.
Progress.
Progress.
IIB.
Progress.
Progress.
II and B.
Progress.
Progress.
I told you guys. Mo ní game plan.
Ẹni game plan lélẹ̀.
Ẹ fẹ́ believe
Ẹ mo gbà lọ́wọ́ mo gbà.
Ẹ fọkàn balẹ̀. We are the ruling party. And the maru till that kingdom come.
We have the power.
Yes. And we have the strength.
Yes now. Ẹ wo. Nǹkan tá a bá fún wọn náà máa lò.
You are right.
Nǹkan tá a bá fún wọn náà máa rí. Àbáwá kọ́.
Àṣẹ̀fẹ́ mi náà rè tán fẹ̀rí mi látàn tẹ́lẹ̀. N sì náà ṣe wàá mọ̀ pé ó mọ ní olóṣèbọ̀ ohun sókè odò.
Yeah.
Ẹ ti gbàgbé pé òun ló kó sí my chief constituency.
Yeah.
Ọdún àṣẹṣẹ rí yẹn sì ni.
Wo mọ́ fi
Èmi náà fi yọ. Náà ẹgbà báyìí, ó yẹ ẹgbà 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 báyìí.
Ladi, Ladi. His Excellency.
You want
next